Tokunbo Ìjọba, Ìjọ, Ìjọ, Tokunbo Ìjọba. Husband, what? Come on, wahala. Tokunbo Ìjọba. Freedom, Pastor, Obadi. Oh, Tokunbo Ìjọba. Anywhere, wahala. They oh, Tokunbo. Tokunbo Ìjọba. Woo! Is that perseverance is a skill that my husband done dey chill, but small time wahala bust. Baby, that's why they call me Tokunbo Ìjọba.
Ah ah, ẹran méjì tún ni Tòkunbọ̀ fi sóúnjẹ yìí. Tòkunbọ̀.
Yes. Yes.
Kí ló dé náà? Ẹran méjì ló wà níbí. Mo deserve láti máa jẹ ẹran mẹ́rin, márùn-ún, mẹ́fà. Mo ti fara ṣiṣẹ́ gan ju ìṣọ̀wá máa yẹ ẹran.
Wọ́n wò pé o máa parẹ́.
Bí báwo?
Torí mo ti ṣiṣẹ́, o ti deserve, ti wà nípò. Òun ló fẹ́ máa kó ẹran jẹ.
Ah, yes.
This thing is okay for me. Even this thing is too much.
Bí báwo? Ẹni tí mi ò lára tẹ́lẹ̀, ó yẹ kí n máa jẹun kí n lè
Babátúndé, ṣé wàá gbọ́ òótọ́ tí mo fẹ́ sọ?
Òun tọrọ mo fẹ́ sọ.
Ṣé once you are above 40, ó yẹ kó minimize bó ṣe máa máa jẹun, especially red meat. Kó má para ẹ̀ dànù. Sórí pé sometimes wàá máa ní àwọn kan tóbi ọ̀rọ̀ bọ̀. You will see that sometimes àwọn tó ń wò pé ọ̀rọ̀ bọ̀ yẹn, they are healthier than you.
Bí báwo?
Because àwa à ń try láti watch weight wa, à ní máa jẹran bí wọ́n ṣe ń jẹran, ká máa jẹun bó ṣe máa sábà jẹun. Ìwọ yìí tó bá lọ ṣe dánwò lọ check cholesterol level last.
Tó di náà kí n check ẹ̀?
Ah, ó nílò láti check ẹ̀. Kó má ṣe kó tètè àì kọjá bó ṣe yẹ kó kọjá.
Kí ló máa ń ṣẹlẹ̀?
Ah, cholesterol lára kì í ṣe nǹkan tó dáa o. Yes, once you are above 40, ó yẹ kó lọ máa check cholesterol level ẹ̀. Èmi 2 weeks ago mo ṣì lọ hospital general check up. Cholesterol level yìí wà lára nǹkan tó check and it's okay. But ìwọ jọ̀wọ́, ó ò tiẹ̀ mọ̀ pé ó yẹ kó lọ check ẹ̀. You need to check it. Má try láti máa kó ẹran jẹ kó máa ní pé òfin jayé, òfin jayé. Irú àwọn kan báyìí kì í ṣe nǹkan tó fi ń jayé o.
Ṣó o bẹ́ gbúrú àwọn bẹ́ẹ̀ tó lè affect mi?
Kò lè, ah, kò sẹ́ni tí cholesterol level rẹ̀ high. Bóyá o sanra o, bóyá o tími o, bóyá o ga o, o ṣe anything, cholesterol level yàn ó lè high, ó dẹ̀ tún lè low jù. So you need to check it. Then you need to watch what you eat. Ah, kò sẹ́ni tí cholesterol level rẹ̀ high. Bóyá o sanra o, bóyá o tími o, bóyá o ga o, o ṣe anything, cholesterol level yàn ó lè high, ó dẹ̀ tún lè low jù. So you need to check it. Then you need to watch what you eat. The intake of your milk. Ìwọ tó jẹ́ pé tó bá ti lu milk kan kí àwa Wà fẹ́ kó tí no, it is very wrong.
máa mú tán ni. Àyẹn náà tún wrong.
Ó wrong o. Pé kò mẹ́ran kò jẹ́, sometimes ìwà bá chicken o, yóò chicken.
Báwo ni mo ṣe fẹ́ lẹ́ran lára kí n pop up sí nígbà tí mo bá gbogbo àwọn bẹ́ẹ̀?
Nígbà tó kì í ṣe olóńgbò, you don't need to eat it. Then kí ló fẹ́ fi fat ṣe? Ṣé bí wọ́n gbọ́dọ̀ complain nípa fat ní pé kí n lọ reduce fat? Kí ló fẹ́ fi fat ṣe? My dear, manage ẹran. Ẹran méjì gan ti gbọ́, àbí kí n mú kankan kúrò bẹ́ẹ̀?
Irọ́ náà kí gbogbo bá àṣọ máa mú kọ́kọ́ bẹ́ẹ̀. Mo sọ pé méjì ò tó, ó tó fẹ́ mú kọ́kọ́ bẹ́ẹ̀.
Okay o. I'm just telling you, sha, you need to watch what you eat.
Mo ìwọ́n máa ronú sí i. Mo ìwọ́n máa ronú sí i because méjì yìí kò lè ká mi. Gbogbo tó sọ ẹ́ sílẹ̀ nísìnyí máa ronú sí i.
Ìjọba, Tokunbo, Ìjọba, Tokunbo, Ìjọba. Eh, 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 eh. Tokunbo, Ìjọba.
Ṣé ẹ̀bí mi ni lọ́ọ̀ ló gbé ní bí ọ́fíìsì wọ̀kì tó ṣe tó kẹ́ lára ló gbé gbogbo tẹ̀ra?
Ẹ mo fi ń step down náà sọ̀rọ̀ iṣẹ́ àná.
Ṣé ẹ̀yin bá ṣẹ̀bọ̀n mọ́ ẹlẹ́wọ̀n gan-an kọ́?
Ah.
Tokunbo Ìjọba, Ìjọ, Ìjọ, Tokunbo Ìjọba. Husband, what? Come on, wahala. Tokunbo Ìjọba. Freedom, Pastor, Obadi. Oh, Tokunbo Ìjọba. Anywhere, wahala. They oh, Tokunbo. Tokunbo Ìjọba. Woo! Is that perseverance is a skill that my husband done dey chill, But small time wahala bust. Baby, that's why they call me Tokunbo Ijapa.
Mr. Babatunde.
Ah, náà ní Tókunbọ̀.
Ṣé o kọ pé mo ń kẹnu lé látàrọ ni?
Mi ò gbọ́.
Ṣebí lálẹ́ àná mo sọ fún ẹ, mo ní wàá bá mi tún mi láàárọ̀.
Bẹ́ẹ̀ tún eré mo rò pé òun ṣe lánàá.
Irú eré wo? Ṣé mo bẹ́ẹ̀ ṣe irú eré báyẹn rí ni? Ó yẹ kó mọ̀ pé mo mí ni. Mo ní wàá bá mi tún mi láàárọ̀.
Ah ah, Tókunbọ̀, má tún gbé mi wá. Mi ò ní bẹ́ẹ̀ tún, kò possible.
O ò lè bá mi tún, kò possible. Kí ló tí ò ṣe possible? Kí ló tí ò ṣe possible tó ṣe lè bá mi tún mi? Kí ló wà ní pé kó bá mi tún mi?
Àmì nínú màá jókòó tí kí ni màá ní mo ah no.
Ah, báwo ló ṣe sọ pé kìíní irun orí mi ni? Kì í ṣe wọ́n mo fi ṣàkọsí mi.
Èmi ló fi ń ṣàkọsí?
Bẹ́ẹ̀ ni.
Tókunbọ̀, mo busy, mo ní office work tí mò ń ṣe, ó dẹ̀ ń take me time gan.
O ní office work tó ń ṣe lọ́ọ̀ ló gbé ibi office work tó ń ṣe tó kẹ́ lára ló gbé gbogbo tẹ̀ra.
Ẹ mo fi ń step down náà sóra iṣẹ́ àmì.
Ṣé ẹ̀yin bá ṣe bọ̀ mọ́ ẹlẹ́wọ̀n gan kọ́?
Ah, Tókunbọ̀, báwo ló ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn? Ṣe bá bọ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́.
Àti gbogbo ìgbà tó ti ń gbéṣẹ́ lórí iná, wọn ò kúkú gba MD kan gbé ilé ẹ lọ́wọ́ kan lé MD kúrò bẹ́ẹ̀ fún ẹ.
Àsìkò ní gbogbo nǹkan.
Àsìkò ní gbogbo nǹkan.
Yes.
Ókè o, mi lásìkò mi kọ́ ní gbogbo nǹkan. Èmi ní àná níbẹ̀ yẹn, eré tí mò ń wò, ọkọ yẹn ló ń bá tíyàwó yẹn tí wọn.
Tókunbọ̀.
Kí ni?
Script nìyẹn.
Kì í ṣe script.
Script ni.
Kí ni script tó sọ? Ok, ṣé ok, script ni tí mummy Ayọ̀ tó máa bá daddy Ayọ̀, ẹ daddy Ayọ̀ tó bá mummy Ayọ̀ tó.
Ìyẹn àwọn Àwọn nìyẹn.
Script náà yẹn, ìyẹn àwọn yẹn. Kí wá ní ìwọ o?
African man ni mí.
African man ni?
Yes.
So British man ni daddy Ayọ̀?
Ìyẹn táwọn ni wo, Tókunbọ̀, máa ń disturb mi, iṣẹ́ tí mò ń ṣe yìí.
Ah, irọ́ love ló wà láàrin àwọn méjèèjì. Èmi kúkú mọ̀ pọ̀ love mi.
Why tó ṣe máa sọ?
Yeah, ìwọ wo, ìwọ máa love èmi ni wàá máa fi mí ṣe gbogbo nǹkan tó ń fi mi ṣe yẹn. Ẹ́ ìwọ máa love mi ló máa fi mi ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Daddy, why can't you just help her lose the hair now? Instead of her to be doing all this, why can't you just help her lose the hair?
Ṣé ò ń gbọ́?
Ṣé wàá gbọ́n tẹ́lẹ̀ ń sọ?
Nǹkan tó sọ, ọ̀rọ̀ gidi ló sọ.
Bíi báwo?
Ọ̀rọ̀ gidi ló sọ pé why can't you help her?
Very, very bad. To be doing all this, why can't you just help her lose the hair?
Ṣé ò ń gbọ́?
Ṣé wàá gbọ́n tẹ́lẹ̀ ń sọ?
Nǹkan tó sọ, ọ̀rọ̀ gidi ló sọ.
Bíi báwo?
Ọ̀rọ̀ gidi ló sọ pé why can't you help her?
Very, very bad.
Ṣé o rí o? Orí ó ti já fún bàbá ẹ̀ jẹ, èyí ẹ̀ náà ló máa gbèrè.
Ká ní owó ni màá fún ẹ lówó, wà lọ fi ṣe wọn.
Ẹ àtẹ̀jẹ́ pé bẹ́ẹ̀ yẹn náà ni ẹlẹ́fín yẹn lówó gidi pé ṣe ní ká lè ewé yẹn máa fún mi lọ́wọ́. Gbogbo salon tó cheap ní area yìí, ibẹ̀ ló mọ̀, ìwọ ló mọ̀. Tẹ́ ní egbò wọn rò pé ó gidi ló fẹ́ gbélé mi lọ́wọ́ báyẹn o. Ṣé ń gbọ́? Alówó ni. Ètò ìgbóná, ṣé ó wrong kankan báyàwó ẹ̀ tún wọn ni tó ṣe máa ní African man, African.
Ìjọba Tókunbọ̀, ìjọba Tókunbọ̀, ìjọba. Eh, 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 eh. Tókunbọ̀ ìjọba.
Ṣé ẹbí mi ni
Ta ₦50,000 orí ẹ̀ mo fún ẹ.
Kémi lọ ta bone straight? Ìwọ ló máa mú bone straight tó máa lọ ta. Àwọn family ẹ̀ tó ń ta akọkiri náà máa ta.
Tókunbọ̀ ìjọba. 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 Eh, eh. Tókunbọ̀ ìjọba. Husband, ooh, what? Come on, wahala. Tókunbọ̀ ìjọba. Freedom, pastor, over. Tókunbọ̀ ìjọba. Anywhere, wahala. They oh, it's over. Tókunbọ̀ ìjọba. Woo! Is that perseverance is a skill. Now my husband done the jail, but small time wahala bust. Baby, that's why they call me Tokunbo Ìjọba.
Mr. Babatunde.
Ah, Tókunbọ̀, báwo ni?
Ẹ̀ ń jáde nílẹ̀ ìtẹ̀kùlẹ̀ ìdágbére ni.
Má bínú, mo ti wá gbogbo inú ilé, mi ò rí ẹ, mo wà mọ̀ pé ta ló wà. Èwo ló ń ṣe ta?
So o wọnú ilé, o rí mi, o dẹ̀ decide láti máa lọ, o rí ìyàwó ẹ̀.
Má bínú.
Ó disappear ni òun wọ́n gbé lọ, ó dẹ̀ ń lọ.
Sorry.
Ok, owó tí a jọ sọ̀rọ̀ yẹn ń kọ́?
Owó wo nìyẹn?
Owó tó gbà lọ́wọ́ mi ní last week, tó yá lọ́wọ́ mi ní last week, tó ló máa sọ. Ṣé last week ni? Ó ti pé 3 weeks báyìí tó gbowó yẹn. Ó dẹ̀ ló máa san 200,000. Mo transfer ìsínú account ẹ̀ ni.
Oh, 3 weeks ago nìyẹn.
O alẹ́ ìjọ yẹn gan ló máa sọ fún mi. Alẹ́ ìjọ yẹn ló ti di 3 weeks lẹ́yìn báyìí. Èyí ló pé 3 weeks gẹ́gẹ́. Time gan ni mi nǹkan rántí.
Bọ̀ Tókunbọ̀, ṣé gbogbo ìgbà tí má ti yáwó lọ́wọ́ ẹ̀ ni mo gbọ́dọ̀ máa dá padà?
Ah, ah, o ṣe ní ọ̀rọ̀ wo ló ń sọ yìí? O gbowó lọ́wọ́ mi, ò ní dá padà. 20K máa kọ́ ló gba 200,000, 200,000 máa la sọ̀rọ̀ ẹ̀. Àwa sọ́nà kí ni mò ń tà? Tí 200,000 bá jáde nínú ọjà mi, ò mọye tó kù ni. Báwo ló ṣe máa bá mi sọ̀rọ̀ pé ṣé gbogbo ìgbà ló máa dáwọ́ mi padà?
Tókunbọ̀, ṣé bí last week mo yìí transfer ₦250,000 kan sí ẹ, owó Bond Street.
250,000 owó Bond Street?
Yes.
Òun ló fẹ́ calculate mọ́ nǹkan tó jẹ mí.
No, Ah.
Ṣé mo sọ fún ẹ pé máa gbọ́? So nǹkan tó ń sọ fún mi ni pé 250 yẹn o, ìwọ dá 50,000 bẹ́ẹ̀, èmi dá 200. Ṣé mo sọ fún ẹ pé mo tẹ̀ tí ready láti ra Bond Street tó fi fẹ́ bá mi rà á pé kí n fo ó bá mi fowó kún kí n rà? Ṣé àti ẹ̀ jẹ́ pé bóyá o ti ẹ̀ ready gan láti ra Bond Street ọ̀hún fún mi? Tí ìbá ṣe pé Máyọ̀wá tó ra Bond Street fún ìyàwó ẹ̀ ní last week yẹn ló jẹ́ kí ìwọ náà rò pé o fẹ́ ṣọpọ̀ ìyàwó kan, lè rò pé ìwọ náà nice o. O send 250 fún mi without telling me pé mo dá 200 yìí bẹ́ẹ̀ o, ìwọ ló fi 50,000 sílẹ̀ o. Ah, oh, serious, Babátúndé.
Tókunbọ̀.
Yes.
Tókunbọ̀.
Yes.
Ṣé mo tó máa ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé Bond Street yẹn?
Ẹ.
Lọ tà.
Ẹ.
₦50,000 orí ẹ̀.
Kí n fo ó bá mi fowó kún kí n rà. Ṣé àti ẹ̀ jẹ́ pé bóyá o ti ẹ̀ ready gan láti ra Bond Street ọ̀hún fún mi? Tí ìbá ṣe pé Máyọ̀wá tó ra Bond Street fún ìyàwó ẹ̀ ní last week yẹn ló jẹ́ kí ìwọ náà rò pé o fẹ́ ṣọpọ̀ ìyàwó kan, lè rò pé ìwọ náà nice o. O send 250 fún mi without telling me pé mo dá 200 yìí bẹ́ẹ̀ o, ìwọ ló fi 50,000 sílẹ̀ o. Ah, oh, serious, Babátúndé.
Tókunbọ̀.
Yes.
Tókunbọ̀.
Yes.
Ṣé mo tó máa ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé Bond Street yẹn?
Ẹ.
Lọ tà.
Ẹ.
₦50,000 orí ẹ̀ mo fún ẹ.
Kémi lọ ta Bond Street? Ìwọ ló máa mú Bond Street tó máa lọ ta. Àwọn family ẹ̀ tó ń ta akọkiri náà máa ta. Díọlá àbúrò ẹ̀, Díọlá àbúrò ẹ̀ kó ń gbé lọ sọ́fíìsì ẹ̀, kó lọ ta fáwọn ọ̀rẹ́ ọ́fíìsì ẹ̀, kẹ́ lọ ta, kẹ́ máa ta nǹkan kiri. Ìka òṣì, báwo ṣe máa sọ fún mi pé kémi rántí kémi lọ ta Bond Street o? Ah! Ìwọ bọ̀bọ̀ yìí, àbí mi ṣe dáadáa ni? Àbí tòótọ́ ni pé tókùnrin bá jẹ obìnrin lówó, kò yẹ kó dá padà ni? So tọkọ bá ti jẹyàwó lówó báyìí, kò yẹ kó dá padà? Ṣé gbogbo ìgbà náà ló máa dá padà? Ah! Ọ̀gá o. Olófòfò òṣì tó ń fetí mọ́ gànà tó ń fetí iṣẹ́ náà ni kó wá ṣe bíbá yìí o, kó tètè ṣe nǹkan tó fẹ́ ṣe, kó get out kúrò ní bíbá. A máa sọ̀rọ̀ olóòrò ọ̀rọ̀ gbogbo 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 ọ̀rọ̀ gbogbo ibi tó ti ṣiṣẹ́ káàkiri, a máa sọ káàkiri.
Ìjọba Tókunbọ̀, ìjọba Tókunbọ̀, ìjọba. Eh, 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 eh. Tókunbọ̀ ìjọba.
Ṣé ẹbí mi ni ó tún ti bẹ̀rẹ̀? Má bà mood mi jẹ́. Mood tí mo fẹ́ gbé lọ sí party, mo fẹ́ gira ìgbéra turkey ni mo fẹ́ gbé dé party. Má bà mood mi jẹ́, mo fi Jésù bẹ́ẹ̀.
Ṣé ẹ ń padà bọ̀ ní lálẹ́ ṣá?
Tókunbọ̀ ìjọba. Ìjọ ìjọ. Eh, eh. Tókunbọ̀ ìjọba. Husband, what? Come on, wahala. Tókunbọ̀ ìjọba. Freedom, pastor, overdue. Tókunbọ̀ ìjọba. Anywhere, wahala. They oh, Tókunbọ̀. Eh, Tókunbọ̀ ìjọba. Woo! Is that I perseverance is a skill. Now my husband done the jail, but small time wahala bust. Baby, that's why they call me Tokunbo Ìjọba.
Ẹ ń gbọ́ títí ẹ. Alright. Ẹ bọ̀ 2.5 kò sọmọdé owó náà. Ó yẹ kí àlá ti dún láti jẹ́ òbí. Mo ti ní ìdí owó ẹ̀ báyìí náà. Alright, kò sí wàhálà. Yes, alright, I'm sọ later.
Sakwa.
Rhoda.
Ah, ṣé òun gbọ́ mi ní party ni? Ṣé òun mọ̀ pé mi Saturday?
Of course mo mọ̀.
Ah.
Ṣé wọ́n fi party ṣe é ni? Tókunbọ̀, every Saturday is party ni.
Wo. Bọ̀bọ̀, nǹkan tó lè fa wàhálà láàrin mi àti wípé oúnjẹ.
Eh?
Ó jẹ́ pé mo máa bá iṣẹ́ oúnjẹ sílẹ̀ ní every Saturday kí n tó jáde. So kí ló tún fẹ́? Saturday, ok, tí mo bá fẹ́ ṣe nǹkan nísìnyí, àwọn wo ló máa bá mi ṣe nǹkan mi? Àwọn wo ni màá invite?
Ẹ bọ̀ wáyé kó jẹ́ every Saturday now, every Saturday party. At least ó yẹ kó lè ní selected
Oní kò yẹ kó jẹ́ every Saturday. Ṣé mi mo sọ pé kọ́ máa fi, àbí ṣé èmi mo ní káwọn arúgbó lè wọ́n máa kú? Àbí kí ní kọ́ máa ṣe ìyàwó fún ọmọ wọn mọ́? Àbí kí ní kí wọ́n fẹ́ ṣe freedom kọ́ máa free mọ́? Ṣé wọ́n pè mí ni mo máa lọ? Tí n bá fẹ́ ṣe nǹkan, ṣẹ́wọ̀n èèyàn kan mo máa pè mí.
Mi ò ní kó má lọ party bẹ́ẹ̀ náà, but ó yẹ kó lè ní àwọn selected one tí wàá máa lọ.
Ah, ok, àwọn wo wá ní ọ̀tá mi nù wọn tí màá sọ pé mi ò lọ?
Tí mo sọ Tókunbọ̀, ṣé o ní savings ṣá?
Ṣé mo ní savings?
Yes.
Báwo ṣe máa ní ṣe savings? Ṣé mi ìlera léèsì tó bá mú léèsì tó bá máa ń wò fi ṣé mi ní bá wọn rà ní?
Tó bá
Ṣé mi tẹ́mi náà bá tẹ́mi bá máa ṣe nǹkan, tẹ́mi bá máa ṣọṣọ́, àwọn èèyàn kan ló máa bá mi rà.
Tó bá yà wá ní owó tí mò ń fún ẹ kò tó nǹkan kan, so ibi tó ń ná sí nìyí.
Ibi tí mò ń ná owó sí ò fún mi sí, ṣé àwọn owó tó fún mi gan, ṣé òun rò pé lè ra léèsì tó gbà mú léèsì tó léèsì 50,000, léèsì 100,000?
Àwọn owó àwọn owó fún ẹ kò rà léèsì, kò rà gbogbo ẹ̀.
Èlé ló wá kó fún mi tí ò fún mi? Ṣé ó rà lọ́kàn tiẹ̀? Ìwọ tó wọ̀ fún mi yẹn, ókè o, owó oúnjẹ fún mi o, ò ní jẹ́ ọmọ tìyẹn, màá dẹ̀ lọ fi ra léèsì. Owó ẹ̀kọ́ ni mo fi ń raṣọ o. Mo mọ̀ bí mo ṣe ń fà ní ara mi tí mo ń raṣọ, tí mo ń ra gbogbo nǹkan tí mo ń lò. So má wàá yọ mí lẹ́nu pé kìíní ẹ̀tọ́ mi ní fún ẹ láti fún mi léèsì 50,000, léèsì 100,000.
Àwọn owó àwọn owó fún ẹ kò rà léèsì, kò rà gbogbo ẹ̀.
Èlé ló wá kó fún mi tí ò Ṣé ó rà lọ́kàn tiẹ̀? Ìwọ tó wọ̀ fún mi yẹn, ókè o, owó oúnjẹ fún mi o, ò ní jẹ́ ọmọ tìyẹn, màá dẹ̀ lọ fi ra léèsì. Owó ẹ̀kọ́ ni mo fi ń raṣọ o. Mo mọ̀ bí mo ṣe ń fà ní ara mi tí mo ń raṣọ, tí mo ń ra gbogbo nǹkan tí mo ń lò. So má wàá yọ mí lẹ́nu pé kìíní ẹ̀tọ́ mi ní fún ẹ láti fún mi lóúnjẹ kẹlá. Ẹ̀tọ́ mi ní láti fún ẹ lóúnjẹ Saturday. Mo dẹ̀ máa make sure pé mo ti ṣe gbogbo oúnjẹ sí table kí n tó lọ. Kì í ṣe pé mo fi ibi pẹ́. Kí ló tún fẹ́, ìwọ ọmọkùnrin?
So ibi tó ṣàfẹ́ máa gbé gbogbo ìgbésí ayé ẹ̀ sí nìyẹn, party, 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 party.
Party, party, party ṣá. So o fẹ́ kí n para mi dànù? Tí bá ro tiẹ̀ tí mi ò tiẹ̀ jáde, òwe pé hypertension lè pààyàn sínú ilé. Ibi tí mo ti múra mi, tí mo ti múra ara mi dùn ní tí màá ráwọn èèyàn táwọn olórí máa kì mí, tó máa kígbe tó kú bọ̀, tó kú bọ̀, tí màá máa lọ sókè, tí màá máa every Saturday ní ibi tí mo ti mú ara mi, inú ara mi dùn nìyẹn.
Ta ló ń fún àwọn ní hypertension mi àti ẹ̀?
Àyẹ̀wò fún mi. Wo, má yọ mí lẹ́nu o, má yọ mí ní ẹnu. Ó tún ti bẹ̀rẹ̀. Má bà mood mi jẹ́. Mood tí mo fẹ́ gbé lọ sí party, mo fẹ́ gira ìgbéra turkey ni mo fẹ́ gbé dé party. Má bà mood mi jẹ́, mo fi Jésù bẹ́ẹ̀.
Ṣé ẹ ń padà bọ̀ ní lálẹ́ ṣá?
Ó máa padà lágbára Jésù.
Mo bá bẹ̀rẹ̀ fẹ́ sùn.
O ò lè fi ẹnu ṣe àlọ́ rámirámi fún mi o. Èmi á padà wọnú ilé.
Folk stories.
Ìjọba Tókunbọ̀, ìjọba Tókunbọ̀, ìjọba. Eh, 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 eh. Tókunbọ̀ ìjọba.
Ṣé ẹbí mi ni o? Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún ẹ.
Ó lè mọ̀ pé mo ra mọ́tò ẹ̀ fún ẹ.
Nígbà tó wá ra mọ́tò fún mi ńkọ́? Ṣé ọkùnrin ṣẹ̀ṣẹ̀, ọkọ ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò fún ìyàwó ni? Ìgbà tó ra mọ́tò fún mi, ṣé mi ò sọ pé o ṣé àbí mi?
Tókunbọ̀ ìjọba. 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 Eh, eh. Tókunbọ̀ ìjọba. Husband, what? Come on, wahala. Tókunbọ̀ ìjọba. Freedom, Pastor, Obadi. Tókunbọ̀ ìjọba. Anywhere, wahala. They oh, Tókunbọ̀. Tókunbọ̀ ìjọba. Woo! Perseverance is a skill that my husband done dey jail, but small time wahala bust. Baby, that's why they call me Tokunbo Ìjọba.
Tókunbọ̀. Nígbà tó jáde.
Mo pẹ́ ní Saturday pé màá lọ party náà. Mo ní Saturday.
Mo sì lọ́kàn mi, mo fẹ́ lo car dá ní káàkiri.
Ó kí n yẹ ní káàkiri, kí ni ọkàn mi? Wáì tí màá ṣe yẹ ní káàkiri? Kí ni òun bá mi sọ? Oní Joseph ọ̀rẹ́ ẹ̀ kan dé o, ó dé láti Amẹ́ríkà o, ó ní di mọ́tò o, ó gbé mọ́tò ẹ̀ fún un. So báwo wá ní? So èmi ní kí n máa go through hell because o gbé mọ́tò ẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀ láti lo mọ́tò. So I should be the one to pay for it? What are you telling me?
Mi ò lè ṣí fún náà, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni, ó dẹ̀ máa náà máa ń try fún mi, kò mi ò gbà nǹkan ti lọ.
Ọ̀rẹ́ tí ẹ ní, ìwọ ló máa pay fún. Tó wá ṣe pé mi ni mo gbé mọ́tò tèmi fọ́rẹ́ mi, I should pay for it. So ní wá sọ fún mi pé kí mi gbé mọ́tò, kí n máa gbọ́ káàbù, kí n máa làágùn lọ party, kí n máa làágùn lọ tó lọ́sì. Beside gan, mọ́tò mi yẹn ti wá àágbé lọ, ìwọ ti gbàgbé pé wọ́n máa gbé mọ́tò yẹn o. Kò possible kó má branch ilé àwọn tiẹ̀. Bàbá gbé wọn sínú mọ́tò tèmi o. Ìyàwó ẹ̀ dẹ̀ wá kọ́ àgùn káàkiri express. Wọ́n kọ́ àárẹ̀ ìwọ ń dẹ̀ ń gbé wọn, àwọn jókòó ń gbé sí sára, èmi jókòó mo ń ṣe kìíní. Orí mi àti ẹ̀dá fún gbogbo yín ni. Wọ́n bọ́ tẹ̀lé pé mi gbé mọ́tò yẹn sílẹ̀ fún ẹ.
Kí ló ń sọ yìí?
Kí ni mo sọ? Gbogbo nǹkan tí tó bá ṣe, ṣé wọ́n lè jáde ní Saturday láì máa gba àwọn obìnrin síwájú?
Mo mọ rúwà, ó yẹ kó mọ̀ pé Joseph alọ́ ṣe kékeré ni mo lè mọ tó ti ṣe.
Ṣé ní gbogbo yín ní gbogbo yín lẹ́jọ́ ń jayé káàkiri? Gbogbo yín ní iṣẹ́, every one of you ni mo mọ̀. Ìwọ o, Joseph o, Ṣẹ́gun o, Máyọ̀wá o, gbogbo yín Àtẹ̀yí àmọ̀lé àmọ̀lé o, wọ́n yọkùn o, wọ́n ń gbé oúnjẹ o, wọ́n ń jẹun bíà o, wọ́n ń jókòó. Wọ́n tiẹ̀ sọ fáwọn ọ̀rẹ́ yẹn gan, mo ti sọ pé mo máa sọ fún ẹ, ìgbọ́dọ̀ rí wọn nínú ilé mi mọ́ o.
Tókunbọ̀.
Because tí mo bá rí wọn nínú ilé, ah, máa wọ́ wọn tẹ́rẹ́tẹ́ nílẹ̀ bí mo ṣe máa wọ́ wọn nìyẹn.
Mo mọ̀ bó lè fẹ́ ṣe bẹ́ẹ̀. Ó lè fẹ́ ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún ẹ.
Ó lè mọ̀ pé mo ra mọ́tò yẹn fún ẹ.
Nígbà tí wàá ra mọ́tò fún mi ńkọ́? Ṣé ọkùnrin ṣẹ̀ṣẹ̀, ọkọ ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò fún ìyàwó ni? Ìgbà tó ra mọ́tò fún mi, ṣé mi sọ pé o ṣé àbí mi ò kí ẹ? Àbórúkọ mi kọ́ ló fi rà. Ṣẹ́gun o, Máyọ̀wá o, gbogbo yín àtẹ̀yí àmọ̀lé àmọ̀lé o, wọ́n yọkùn o, wọ́n ń gbé oúnjẹ o, wọ́n ń jẹun bíà o, wọ́n ń jókòó. Wọ́n tiẹ̀ sọ fáwọn ọ̀rẹ́ yẹn gan, mo ti sọ pé mo máa sọ fún ẹ, ìgbọ́dọ̀ rí wọn nínú ilé mi mọ́ o.
Tókunbọ̀.
Because tí mo bá rí wọn nínú ilé, ah, máa wọ́ wọn tẹ́rẹ́tẹ́ nílẹ̀ bí mo ṣe máa wọ́ wọn nìyẹn.
Mo mọ̀ bó lè fẹ́ ṣe bẹ́ẹ̀. Ó lè fẹ́ ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún ẹ.
Ó lè mọ̀ pé mo ra mọ́tò yẹn fún ẹ.
Nígbà tí wàá ra mọ́tò fún mi ńkọ́? Ṣé ọkùnrin ṣẹ̀ṣẹ̀, ọkọ ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò fún ìyàwó ni? Ìgbà tó ra mọ́tò fún mi, ṣé mi sọ pé o ṣé àbí mi ò kí ẹ? Àbórúkọ mi kọ́ ló fi rà.
So tó sọ nísìnyí pé mi ò wà ní right lórí mọ́tò yẹn.
A ò ní right lórí mọ́tò yẹn, it's my car. Èmi mo máa gbé jáde. Pápẹ́ mi ò jáde, ìwọ náà mọ̀ mi wájú ọlọ́run. O mọ̀ pé mo máa fún ẹ ní key. But you know I'm going out today. And you know it's Saturday, special for Tokunbo. Tokunbo máa gbé mọ́tò ẹ̀ jáde. Mo sorry, o ò lè lọ mọ́tò ẹ̀.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Tókunbọ̀, jọ jẹ́ kí n lo mọ́tò yìí jáde.
A ò lè lọ mọ́tò yìí. O ò lè lọ mọ́tò yìí.
Ibi fẹ́ gbà yọ ni àbí?
Ibi tí mo bá gbà, ìwọ náà, ebi ibi tèmi lọ wà very important.
Ibi tí mi náà dẹ̀ lọ́wọ́ àbẹ́.
Analyse ẹ̀, mo ń lọ party ni.
Okay.
Ṣé kí n gbé kí ìyàwó ẹ̀ kó wá rí ẹ o, ìyàwó ẹ̀ lórí bike tó dé party tó sọ̀kalẹ̀? How do you see it?
No now, ká tó bá wà òkè, tó bá rí pé yes, ìdúró ẹ̀ ṣe dáadáa.
So tí bá wá ń bọ̀ o, màá ṣẹ̀ṣẹ̀ bá máa wá network láti máa Wá network láti máa bọ̀.
There's nothing bad. Ṣé mi màá wá ní.
Màá ṣẹ̀ṣẹ̀ máa gbé ẹ̀kẹ́ network kiri o, ó já o, ibo ni mo wá location. No, I won't do that. Tí n bá ṣe tán, màá wọnú mọ́tò mi, màá máa bọ̀ yẹn. Ìwọ ọkùnrin ni ìwọ, anytime. Bó ṣe pé kò gbé bike gan, tó bá dalẹ̀ tó bá ń bọ̀, you can do it. You are a man.
Màá kó tó wẹ̀ méjì dání, màá máa kàn ògùn ògùn lójú.
Báwo tí kò gún kò kàn mí. Ìwọ ló gbé mọ́tò ẹ̀ tọrọ. Ó ní mọ̀ nǹkan tó ń dùn mí ju bó ṣe ń claim right. Ìwọ ló gbé mọ́tò ẹ̀ tọrọ, it's none of my business. Èmi ti ń lọ. So Mo ti ń lọ, mo lo mọ́tò mi and Ọlọ́run rí pé mi ò jẹ̀bi ẹ o.
Wọ́n ti ń lọ. Tó ń bọ̀ ní fún ní kì í.
Àmì ìfún ẹ kì í.
Àmì ò láṣẹ nínú ilé yìí mọ́.
Ó láṣẹ, ah, ó láṣẹ lórí.
Mi ò láṣẹ nínú ilé yìí mọ́.
Ah, ó láṣẹ nínú ilé ẹ o. It's your house, you are the husband. Ìwọ lórí mi, ṣé bí mi lọ́rùn ni? Ah, darling.
If that should be the case, mo ní right láti sọ pé kí o ọ̀yà ìyá mi, mi ò ní dáṣì.
Àlọ́ ni O wà ní right ilé mi Saturday.
jáde.
Tó bá ṣe pé bóyá next week o, kò ṣe níjọ́ Sunday o, kò ṣe níjọ́ Monday o, kò ṣe ní Tuesday o. Tó bá ní Monday, mo lè decide pé mi lọ shop. But pé màá wá decide pé mi lọ party. Ah!
Wọ́n ti fi party ṣí ẹ́.
Tó máa kárí.
Wọ́n ti fi party ṣí ẹ́. Problem tó ní náà nìyẹn.
Tókunbọ̀, Tókunbọ̀ nílùú yìí, á lọ party lé ní Saturday. Mo sorry.
Kò sí wàhálà.
Jọ̀ọ́ má bínú ọkọ mi.
Kò sí problem.
Bye.
Káàbọ̀ náà máa.
Wá bí wàá ṣe get ara ẹ̀ níbẹ̀.
Ẹ̀yin náà wò.
Tókunbọ̀ máa gbé mọ́tò ẹ̀ jáde. Mo sorry. O ò lè lọ mọ́tò yìí.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Tókunbọ̀, jọ jẹ́ kí n lo mọ́tò yìí jáde.
A ò lè lọ mọ́tò yìí. O ò lè lọ mọ́tò yìí.
Ibi fẹ́ gbà yọ ni àbí?
Ibi tí mo bá gbà, ìwọ náà, ebi ibi tèmi lọ wà very important.
Ibi tí mi náà dẹ̀ lọ́wọ́ àbẹ́.
Analyse ẹ̀, mo ń lọ party ni.
Okay.
Ṣé kí n gbé kí ìyàwó ẹ̀ kó wá rí ẹ o, ìyàwó ẹ̀ lórí bike tó dé party tó sọ̀kalẹ̀? How do you see it?
No now, ká tó bá wà òkè, tó bá rí pé yes, ìdúró ẹ̀ ṣe dáadáa.
So tí bá wá ń bọ̀ o, màá ṣẹ̀ṣẹ̀ bá máa wá network láti máa Wá network láti máa bọ̀.
There's nothing bad. Ṣé mi màá wá ní.
Màá ṣẹ̀ṣẹ̀ máa gbé ẹ̀kẹ́ network kiri o, ó já o, ibo ni mo wá location. No, I won't do that. Tí n bá ṣe tán, màá wọnú mọ́tò mi, màá máa bọ̀ yẹn. Ìwọ ọkùnrin ni ìwọ, anytime. Bó ṣe pé kò gbé bike gan, tó bá dalẹ̀ tó bá ń bọ̀, you can do it. You are a man.
Màá kó tó wẹ̀ méjì dání, màá máa kàn ògùn ògùn lójú.
Báwo tí kò gún kò kàn mí. Ìwọ ló gbé mọ́tò ẹ̀ tọrọ. Ó ní mọ̀ nǹkan tó ń dùn mí ju bó ṣe ń claim right. Ìwọ ló gbé mọ́tò ẹ̀ tọrọ, it's none of my business. Èmi ti ń lọ. So Mo ti ń lọ, mo lo mọ́tò mi and Ọlọ́run rí pé mi ò jẹ̀bi ẹ o.
Wọ́n ti ń lọ. Tó ń bọ̀ ní fún ní kì í.
Àmì ìfún ẹ kì í.
Àmì ò láṣẹ nínú ilé yìí mọ́.
Ó láṣẹ, ah, ó láṣẹ lórí.
Mi ò láṣẹ nínú ilé yìí mọ́.
Ah, ó láṣẹ nínú ilé ẹ o. It's your house, you are the husband. Ìwọ lórí mi, ṣé bí mi lọ́rùn ni? Ah, darling.
If that should be the case, mo ní right láti sọ pé kí o ọ̀yà ìyá mi, mi ò ní dáṣì.
Àlọ́ ni O wà ní right ilé mi Saturday.
jáde.
Tó bá ṣe pé bóyá next week o, kò ṣe níjọ́ Sunday o, kò ṣe níjọ́ Monday o, kò ṣe ní Tuesday o.
Tó bá di Monday, mo lè decide pé mi lọ shop, but pé màá wá decide pé mi lọ party. Ah!
Wọ́n ti fi party ṣí ẹ́.
tó máa kárí.
Wọ́n ti fi party ṣí ẹ́. Problem tó ní náà nìyẹn.
Tókunbọ̀, Tókunbọ̀ nílùú yìí, á lọ party lè ní Saturday. Mo sọ̀rọ̀.
Kò sí wàhálà.
Jọ, má bínú, ọkọ mi.
Kò sí problem.
Bye.
Káàbọ̀ náà máa.
Wá bí wàá ṣe get ara ẹ̀ níbẹ̀.
Ẹ̀yin náà wò ní ìsìn. Ṣé mi ò ní right láti yá mọ́tò ìyàwó mi jáde ni? Ọ̀rẹ́ tí mo yá mọ́tò mi náà, àjọ wà fúnra wa ni, àjọ ṣe kékeré láti ilẹ̀ ni. Ṣé màá gba àwọn tì ní ọwọ́ ẹ̀, òun náà gba àwọn tì lọ́wọ́ mi ni? Kò possible. Ó dẹ̀ sọ fún mi kó tó wọ Naija pé ókè o, ah, pàdé mi o, ah, máa lo mọ́tò ẹ o. Mo lẹ́yìn kò sí problem, ọmọ ṣe fún káàkiri mi bọ́ ìyàwó mi nísìnyí, ah, ọ̀hún kò yé mi mọ́ o.
Ìjọba tó ń bọ̀ ìbá.